Adániwáyé jẹ́ àgbáyé pẹ́pẹ́, ohun tó wù wá jẹ́ owó ẹlẹ́dàá wa. Ibrahim Chatta, Murphy Àfọlábí, sinimá ìgalagàjù Adániwáyé ní Small World Film Production ti gbé jáde o. Ẹ̀rà kẹ́ẹ̀wò kẹgbà, iṣẹ́ ńlá ni.
Adániwáyé ń ṣe nǹkan ńláńlá. À ń tóbi adániwáyé léèrè yẹ lọ́wọ́ ẹ̀ wò. Kò sí o. Adániwáyé ẹ̀bọ tí pa igun lórí ọ̀kasà ogun mọ́kùnrin kàkà àbájá. Adániwáyé tó mọ bẹ̀rẹ̀ àtọ̀pín ẹ̀dá tó dá. Ọjọ́ ìgbéyàwó kù sí dẹ̀dẹ̀. Àfẹ́sọ́nà gbẹ́mọ̀jẹ̀lẹ̀ jẹ́ fọ́kọ̀ ikú dẹ́ kí ló dé o. Àfẹ́sọ́nà di mẹ́fà tó ń kú lórí ẹnìkan ṣoṣo. Ẹ sọ fún Ibrahim Chatta kó má tẹ̀rí sí àtàrí àjànàkú ẹrù ọmọdé kọ́. Adániwáyé ń patú ńláńlá lọ́wọ́ o. Sinimá titun Adániwáyé kọ́tù ọ̀lẹ́lẹ̀ ó lé jù. Tóyìn Abídẹ̀mí Balógun ló produce ẹ̀. Yínká Láòyè Ọlámi ló direct ẹ̀. Starring Ibrahim Chatta. Gbẹ́jọ́ Ògúnmọ́lá. Ọláníyà Àfọ̀njá Sanyẹ̀rì. Mọ́fì Àfọlábí. Mẹ́sì Ẹ̀bùsẹ̀lẹ̀. Yínká Láòyè. Bọ́bọ̀ bí. Yétúndé Ògúnṣọlá. Adékúnlé Abọ́ládé Dodo Èdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Adániwáyé. Subtitled in English. Sinimá titun Adániwáyé rẹ̀ o. Ó gbóná girigiri, ó da jẹnẹjẹnẹ bọ́lẹ̀ yàtọ̀. Ó ti jáde, ẹ̀